إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، من يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adápẹ́ fún Ọlọ́run ọba, gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ tí Ọlọ́run ọba ní, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yìn tí Ọlọ́run ọba yìí ní, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba gbogbo ìgbà, ọba tó dá dúró fún ara ẹ̀ tí ò sí ohun tó mú dúró, ọba tí kò nídìí nǹkan kan jàmá kó tó máa jẹ́ Ọlọ́run ọba. Kò wá sí ohun tí Ọlọ́run ọba náà ní tó dá tí ò nídìí Ọlọ́run ọba jàmá. Ǹjẹ́ mímọ́ fún Ọlọ́run ọba ọ̀hún fún gbogbo ohun táwọn èèyàn fi ń papọ̀ tán fi ń pe Ọlọ́run ọba ní ọba méjì jàmá. Àwa dúpẹ́ ìdẹ̀ra Ọlọ́run ọba lórí wa, èyí tí ń ṣe fẹ́mi pẹ̀lú orin eléyìí tó hàn àti èyí tó pamọ́. Ọlọ́run má jáwọ́ òkèrè kó lára wa o. Èyí tó ti wá da nínú ọ̀rọ̀ wa, Ọlọ́run yóò da kalẹ̀, èyí tá à ń sunkún ẹ̀ fún Ọlọ́run, abẹ́ Ọlọ́run ọba títóbi ọ̀hún kó bá ń gbogbo ẹ̀ kó sọ di òkè pẹ̀tẹ́lẹ̀ fún wa. Àwa padà tọrẹ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akẹ́yìndégbẹ̀gbọ̀n abẹ́mọgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́jẹ́ tẹ́rẹ̀ kọ́mọ bá Rasulullah sallallahu alayhi wa sallam, àwọn ará ilé rẹ̀, àwọn sàábà àti gbogbo àwọn tí wọ́n fi ìṣẹ̀mí ayé wọn fi jọ tànábì Muhammad. Nkẹta wá ń tọrọ yìí, Ọlọ́run bá wọn bá wọn tamà náà wọn tí wọ́n gbé ìgbésẹ̀ lérí ìgbésẹ̀ rẹ̀. Ayyuhal muslimun, a pè yín ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ lọ́kùnrin àti lóbìnrin, ṣíwájú ká tó padà bẹ̀rẹ̀, àfi kíké wa gbélé ohun tamà ní àwọn tó ń ṣe lótò Sunna TV tí wọ́n fi ń jẹ́ kí a mọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà lọ́kan ọ̀jọ̀kan lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Ibi kan náà ti ń gbé mú owó yìí kò Ọlọ́run, ìlọ́po Ọlọ́run mọ́sàdá sí wọn lápò Ọlọ́run. Èyí tó ti wá da nínú ọ̀rọ̀ wọn, Ọlọ́run yóò da kalẹ̀. Èyí tí ò tí tán sunkún ẹ̀ fún Ọlọ́run ọba alágbára, abẹ Ọlọ́run ọba náà kó bá gbogbo ẹ̀kọ́ sọ́dí òkè pẹ̀tẹ́lẹ̀ fún wọn. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní ìlànà Islam, a tún kí àwọn mushrif tó jẹ́ àwọn tí wọ́n darí ètò yìí, Dr. Hafizahullah, kọ́lọ́run kó dàgbò bá wa dúró tì wọ́n. Ihun tá a fi bára wa sọ ní òórọ̀ ojú èyí, ọ̀wọ́ náà ni ta'limul banat wa takwinu shakhsiyatuhun haqiqatuhu wa fadluhu. A fẹ́ padà sọ̀rọ̀ fún wa, kàbámọ̀ padà sọ̀rọ̀ fún wa léyìí ohun tá mọ̀ ní ẹ̀kọ́ àwọn ọmọbìnrin, ẹ̀kọ́ tí ohun tá mọ̀ ní àwọn ọmọbìnrin àti ìfún ọ ní ohun tá mọ̀ ní àwọn àgbọ́yé ti ẹ̀sìn nínú ẹ̀sìn Islam láti fi ṣe àwọn ọmọbìnrin wa, fi ṣe wọ́n jiná léyìí tí ó mọ̀ papọ̀ mọ́ ti Ọlọ́run, tí ó sì mọ̀ papọ̀ mọ́ ti tànábì Muhammad sallallahu alayhi wa sallam. Kí láwa ń pè bẹ́ẹ̀ àti ọlá tí ń bẹ fún níwọ̀nba. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, àwa bàbá, àwa ìyá, àwa àyímà, àwọn ìmáàmù, àwa aṣíwájú ilé, Àwọn aṣíwájú ìjọ, wáàsí yìí máa ń bá wa wí o, wáàsí yìí ń bá wa wí, ń sì ń pè wá sí àkíyèsí níbi ń pé afẹ́kẹ́ tí gbọ́ ohun tá mọ̀ ní àwọn àlàyé kan léyìí tí ó mọ̀ mú orí wá fún àwọn tí à ń dàjẹ́. Tó bá jẹ́ pé ìyá, tó bá jẹ́ pé bàbá ìyá ni tí bá sàbímọ, tó bá jẹ́ ohun tá mọ̀ ní ìmáàmù náà ni, ó sà ní àwọn tí ń padà kírun fún tí ń jẹ́ aṣíwájú fún wọn. Tó bá jẹ́ aṣíwájú ìjọ náà ni, ó sà ní àwọn ohun tá mọ̀ láwọn jàmáà tí wọ́n wà lẹ́yìn rẹ̀. Tá a gbọ́dọ̀ padà pé ọ ṣàkíyèsí ohun tá mọ̀ ní àwọn nǹkan yìí léyìí tí ó mọ̀ mú orí wá fún ohun tá mọ̀ ní àwọn ìjọ yìí tá à ń padà darí. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ. A ní àkọlé wáàsí wa òun náà ní ta'limul banat, ká kọ́ ọmọ ní ẹ̀kọ́, ìkọ́ ọmọ ní ẹ̀kọ́ àti ìsí ọmọ jiná ní èyí tí ó dá lójú tọ̀lọ́ Ọlọ́run, lójú tọ̀tà Nábì Muhammad. Ọmọbìnrin àlọ́mọkùnrin, nítorí pé ọmọkùnrin gbogbo wa náà láti mọ̀ pé òun ò gbọ́dọ̀ jókòó nítorí pé ó fẹ́ di ohun tá mọ̀ ní bàbá lọ́la, ó sì gbọ́dọ̀ kọ́ ohun tá mọ̀ ní ìmọ̀ ẹ̀sìn fi lè darí ilé tí ó fẹ́ gbé àti àwọn tí wọ́n fẹ́ kó jọ. Àmọ́ àwọn obìnrin tí ohun tá mọ̀ ní mọ̀ọ́dún yìí, àkọlé ohun tá mọ̀ ní wáàsí wá fi ń jẹ́ bẹ́ẹ̀, ọ̀la ìhàtàwà káàrọ̀ jíire tá a padà kọ síbi ìkọ́ ọmọ ní ẹ̀kọ́ ti ẹ̀sìn, ó jẹ́ ohun táwọn ní ìhà kan tí kò wọlé rárá, kódà kò bá ẹ̀sìn mu. Òótọ́ lọ́dọ̀ wa, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, lọ́dọ̀ wa káàrọ̀ jíire, àárọ̀ àwọn ọmọ lọ léwè, ló gba sébè, ló gba BBC, ló gba báàkì fún wa jẹ̀mọ́, ló lọ licence fún wa, ló gba ló kódà ló jẹ docteur fún wa, kódà ó fẹ́ mọ̀wé ju ohun táwọn láwọn tó ní ìwé lọ tí ń jẹ́ òyìnbó, àmọ́ kò sì lè mọ́ ju wọn lọ jẹ̀mọ́. Àmọ́ ó kà débi tó yẹ kó kà. Ẹ wá jẹ́ á béèrè, ǹjẹ́ bí tọ́mọ yìí báyìí tó jẹ́ ọmọbìnrin yìí, bí tó ṣe gbọ́ àgbọ́yé ẹ̀sìn, ó ṣe gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ ayé, tó kọ́ èdè tí ń jẹ́ Faransé yìí, ǹjẹ́ bẹ́ẹ̀ náà ló padà gbọ́ tí ẹ̀sìn mọ̀? Bímọ gbogbo bímọ bímọ àti gbogbo àwọn àfáà báwọn náà ń pè aṣíwájú ẹ̀mọ́já o, á rí pé kìí ṣe bẹ́ẹ̀ o. Ẹ lè padà gbọ́ ọmọ iléèwé lóbìnrin káàsì mélòó ni wọ́n wà, ó wà ní terminal níléèwé, òun fẹ́ lọ báńkì. Níbi ilé ike ń kọ́ kíláàsì mélòó ló wà, òun wà yàrá kan kàbọ̀ òun wà yàrá méjì tí ń jẹ́ deuxième année CP. Nǹkan kan ni gbólóhùn kan ni gbogbo ẹni tó bá jẹ́ ẹni tó bá mọ pàtàkì ìkọ́mọ obìnrin, ìkọ́ ní ẹ̀sìn, ìkọ́ ní ìtamọ̀ ní ẹ̀kọ́ ti ẹ̀sìn, èyàn ti gbọ́dọ̀ mọ̀ pé àṣìṣe tó lágbára ni, kódà àṣìṣe tó tóbi ni. Ọlọ́pẹ́ ohun tamọ̀ ní obìnrin, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àwọn àfáà ní elfatatu hiya ibaratu an ummahati mustaqbal. Ọlọ́pẹ́ ohun tamọ̀ lọ́mọbìnrin, òun náà ní àwọn èèyàn kan, òun náà ní èèyàn kan tí ó padà di ìyá ní ọ̀la tí ò ní pẹ́. Ṣé tá a bá padà wá di ìyá ní ọ̀la ní èyí tí ò ní pẹ́, tá a sì ti kọ ní ohun tamọ̀ láwọn àgbọ́yé ẹ̀sìn kan, a padà kọ ní ohun tamọ̀ láwọn ọ̀rọ̀ ẹ̀sìn kan, kí ló fẹ́ fi darí ohun tamọ̀ ní ilé nígbà tí ọkọ bá padà gbé sí ilé? Ìbéèrè fún gbogbo ẹ tó bá ní làákàyè. Ṣé ohun tamọ̀ ní ìṣẹ̀mí èyìnbó lámọ̀ ṣe nígbà viens ici papa, papa assieds-toi là, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ló mọ̀ pa ohun tamọ̀ ní ìyá ọkọ, ló mọ̀ pa láṣẹ mi ìmọ̀ tó bá yé, ló mọ̀ sọ fún tamọ̀ ní ọkọ mẹ̀tú ẹ̀mọ́ aládìí. Ṣé ìṣẹ̀mí yẹn la fẹ́ ṣe lẹ́yìn ìgbà tí a bá padà jẹ́ kí ọmọ kó ṣe kí ni, kó padà kọ́ ohun tamọ̀ ní àwọn ìwé yìí tó jẹ́ ìwé Faransé, tá a wá fi ohun tamọ̀ ní ẹ̀kọ́ tí ẹ̀sìn àbá fi sí? Làfáàfin sọ fún mi pẹ̀lú yín pé àwọn ọmọdébìnrin Àwọn ìyá yìí lọ, àwọn ní tamà ní àwọn ìyá tí ọ̀la o. ولهذا تعتبر الفتيات عنصر هام جدا من العناصر الفعالة في داء المجتمع. Lẹ́ẹ̀fi padà rí ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Nígbà mi pé ohun tamọ̀ náà ọmọdébìnrin tá ń bí, tí mò ń bí, tí rẹ̀ náà ń bí, táwọn ẹ̀gbọ́n wa ń bí, táwọn àbúrò wa ń bí, jàmá, wọ́n jẹ́ ohun tamọ̀ ní ojúlówó gbòǹgbò kan nínú àwọn ojúlówó nǹkan tí máa ń jẹ́ kí ohun tamọ̀ ní àgbègbè tí à ń gbé kó lè jẹ́ kí ohun tamọ̀ ní àgbègbè yẹn lè dáa, kí àgbègbè yẹn kó lè rẹwà, kí àgbègbè tá à ń gbé yẹn lè jẹ́ àgbègbè tí ó da tó sì sunwọ̀n jàmá láyé lálìkìyàmá. Èyí ni ọmọ obìnrin nígbà tí ọba mi àlékè ọlá bá ràn wá ṣe lórí ẹ̀ tá a jẹ́ ó padà kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn láti kékeré rẹ̀ títí ó fi wá dàgbà, ó dẹni tí ń padà rí kan oṣù tó padà fi wá lọlé ọkọ. Àfààní haythu taqumu al-mar'atu bit-ta'limi wa nash'ati sigariha tarbiyatan salima. Lẹ́yìn tó jẹ́ pé bí ọmọ bá jẹ́ ọmọ tó bá kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, tá a bá gbé lọ lé kéwú, a sì mójútó gẹ́gẹ́ bí ta ṣe mójútó ti léwè. Ẹ̀rí léwè nísìn láti ìgbà tó ọmọ ti wà ní pòmíà ní December ní àgbà rẹpẹtìtẹ̀ fún ìmọ̀ tó bá yé. Iléèwé òní lọ, ọmọ ìgbọ́n iléèwé ohun tamọ̀ iléèwé báyìí, èló ni wọ́n san bẹ́ẹ̀? 200 000. Répétiteur padà kún, èló ni répétiteur ń gbà? 230 000. Ó jẹ́ ohun tamọ̀ ní 230 000. Àti ìsọ ọmọ ó jẹ, ọmọ ó mu, àti ìsọ fùnú tí tó fẹ́ lò lọ́dún kan. Ilé kéwò lọmọ ń lọ, ilé kéwò àdúgbò, èló lọmọ ń gbà ń bẹ̀? Pò mẹ́jọ 200. Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ó ṣe wá jẹ́ tó jẹ́ pé ńgbà tí o gbọ́mọ lọ síbi iléèwé tí wọ́n gba 200 000, ìwọ náà ti mọ̀ pé ẹ̀kọ́ tí wọ́n padà fún bẹ́ẹ̀ ẹ̀kọ́ tó lágbára ni. Ó ṣe wá lé ní ìròrí ń pé ọmọ mi yìí báyìí, ẹ jẹ́ ń gbé sí ilé kéwú kan tó jẹ́ ilé kéwú tó jẹ́ ilé kéwú sàn gẹ́gẹ́ bí tí òun ta mọ̀ ní iléèwé pa àti jẹ́ iléèwé sàn. Púpọ̀ tó ṣe bẹ́ẹ̀, ìbéèrè àṣìṣe ni o. Lẹ́yìn tó lè kó bá ohun ta mọ̀ ní ọmọ ló kó bá ọ̀la àwa náà gangan tá à ń padà jẹ́ òbí ọmọ. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, mélòó ló gba répétiteur fún ọmọ níléèwé tó wá ó gbadà gba répétiteur fún ní ọ̀nà kéwú? Á ń pé a ṣe àfẹ́kù ẹ̀ ṣá ti ń sanwó gidi fún wọn tá mọ̀ ní àáfàá tí ń kọ́ ọmọ nílẹ̀ ẹ̀kọ́ náà kó tó di pé àsọgbà fẹ́ rántí fi gba répétiteur fún. Àṣìṣe ni a gbọ́dọ̀ tún bẹ̀ ṣe àwa bímọ bímọ lẹ́yìn pé kí ni jàmá, ká mójútó àwọn ọmọ níbi ohun tá mọ̀ ní ẹ̀kọ́ ẹ̀sìn, kọ́mọ kó lọ lé kéwú fún wa, kó gba sóèpè gẹ́bí tó ṣe ń gba sóèpè lé kéwú, kó gba bébèsè gẹ́bí tó ṣe ń gba bébèsè lé kéwú, kó gba ohun tá mọ̀ ní báàkì gẹ́bí tó ṣe ń gba báàkì lé kéwú, kó gba ohun tá mọ̀ ní licence maîtrise bẹ́ẹ̀ ti doctorat gẹ́bí tó ṣe ń gba lé kéwú. Ọ̀la ni, ọ̀la wá ni, ọ̀la wá ni jàmá. Allahu akbar. Nígbà tí ẹ bá rí ohun tá mọ̀ ní òbí tó padà gbéwú ìgbésẹ̀ yìí báyìí fún ohun tá mọ̀ náà ọmọbìnrin ẹ̀ tí ọba mi ní òbí. Àfáà ní ọmọbìnrin yìí báyìí lẹ́yìn tó fẹ́ tún agbègbè tó fẹ́ tún ṣe, ó jẹ́ ohun tá mọ̀ ní èèyàn kan lẹ́yìn tó jẹ́ pé a padà rè, lẹ́yìn ìgbà tí a bá padà rè, òun náà lè padà rè àwọn ọmọ tóun náà padà bí lérí ìlànà Ọlọ́run, lérí ìlànà Ànábì Muhammad. Fákìtù ṣe ìlà yóò tẹ̀. Obìnrin kan tí ò gbọ́ àgbọ́yé ẹ̀sìn, ẹ̀sìn olúfẹ́ kọ́ ọmọ tó fẹ́ bú, tó fẹ́, ẹ̀sìn olúfẹ́ kọ́ ọmọ rẹ̀ tó bá bí. Ilé kéwu ni ó sì lọ, ẹ̀kọ́ ẹ̀sìn Islam ni ó sì gbọ́ lóru ọ ní ó kọ̀ wáàsí ni ó mọ̀ padà lọ ní ó fi mọ̀ pé èyí báyìí halali ni, èyí yìí báyìí haramu ni, èyí yìí ó tọ́, èyí yìí kò tọ́. Kí ni ó mú wa débẹ̀? Ìbéèrè. Akọ ẹ̀kọ́ ni. Á jẹ́ káwọn ọmọ obìnrin wa kọ́ ẹ̀kọ́ ni. Ká kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn kì í ṣe ẹ̀kọ́ ayé nìkan. Ká gbọ́ àgbọ́yé ẹ̀sìn kì í ṣe àgbọ́yé ohun tá mọ̀ ní ti ẹ̀sìn, kì í ṣe àgbọ́yé ti ayé nìkan. Kí wọ́n padà kọ́ pé èyí ló da, èyí ni ò da, èyí ni halali, èyí ni haramu, èyí ni ó tọ́, èyí ni ò tọ́ jàmá.
Mùsùlùmí tó jẹ́ ọmọbìnrin gbọ́dọ̀ kọ́, àwọn bímọ bímọ gbọ́dọ̀ jẹ́ kọ́ àwọn ọmọ akọ́kọ́. Kì í ṣe ń tamọ̀ ní ń tamọ̀ ní ń tó bá wù afẹ́ ṣe o, ọ̀ràn yẹn ni. Nítorí pé bọ́ ọmọbìnrin yẹn bá gba ẹ̀kọ́ tí ẹ̀sìn tó gba ẹ̀kọ́ tó dáa, àwọn ọmọ tóun náà fẹ́ bí ó padà gba ẹ̀kọ́ tó dáa jẹ̀mọ́. Wa takhruju minhum ashkhasan salihina fil mujtama. Àwọn ohun tí ó wá jáde kó lára àwọn ọmọ yìí, subhanallah, lọ́mọbìnrin tá a rè yìí ló jẹ́ àwọn ọmọ olóríire, àwọn ọmọ dáadáa, àwọn ọmọ alálàáfíà, àwọn ọmọ tí wọ́n ní ẹ̀sìn ní ọwọ́. Wọn ò ní jẹ́ àwọn ọmọ tí wọ́n máa dá etí lu, wọn ò ní jẹ́ àwọn ọmọ tí wọ́n máa ṣe WhatsApp jẹ̀mọ́, tí wọ́n fi ń tamọ̀ ní ṣòkòtò ń tamọ̀ ní bẹ̀bẹ̀ ẹ̀dì, wọ́n lọ ń ṣe American. Wọn ò ní jẹ́ àwọn ọmọ tí wọ́n máa já dédé faṣọ ya máa ra wọn lára. Àwọn ọmọ burúkú nìyẹn jẹ̀mọ́, àwọn ọmọ sánpẹ̀mí nìyẹn jẹ̀mọ́, àwọn ọmọ sánpẹ̀mí náà ní wọ́n àwọn ọmọ báyìí. Bá a padà wá rí wu tamọ̀ ní oore bẹ́ẹ̀, àwọn ọmọ wa lóbìnrin gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn. Ọgbọ́dọ̀ mọ̀ pé nígbà tí a bá wà, obìnrin bá ti wà, ọgbọ́dọ̀ mọ̀ jẹ́ ẹni tó gbọ́dọ̀ mọ̀ paramọ́ rìjáàbù, rìjáàbù ò gbọ́dọ̀ mọ̀ di lórí rẹ̀ náà. Nígbà tóun náà bá padà dàgbà, subhanallah, tó bá padà dín tó di ọlọ́kọ, ẹ̀kọ́ tó gbà nígbà tó wà ní kékeré ló pàtíkì ẹ̀ fún un tamọ̀ láwọn ọmọ ẹ̀ tó bá bí, níbi pé ó gbọ́dọ̀ jáde kó ní àfi kó gbé rìjáàbù, níbi pé ìwọ ọkùnrin kan ń tamọ̀ ní gbogbo ohun tó ò gbọ́dọ̀ kọjá ohun tamọ̀ ní kókósẹ̀. Ẹ̀kọ́ kan ló fẹ́ mú obìnrin, ọmọ obìnrin débẹ̀. Bí ó padà wá débẹ̀ àti ìpìlẹ̀ nígbà tó ti wà ní kékeré làwọn òbí ó ti mọ kọ́ ló ti máa burú tí ń bẹ fún un tamọ̀ ní kíni, kí ọkùnrin kí ó wọ nǹkan kó kọjá kókósẹ̀, kí obìnrin kó má wọ ìyáàbù yànmọ́, kó wà ní òòrò, kó wà tòníṣẹ̀sí ló máa wá burú rẹ̀, ló máa ń pé kì í ṣe ìlànà tamọ̀ ní oríire, kì í ṣe oríire, kó dẹ̀ rí burúkú ní jàmá. Tóun náà bá padà wá dàgbà ló wàá jẹ́ kí àwọn ọmọ ẹ̀ wà lérí ìṣesí yẹn. Àwọn àfáàfin sọ fún wa pé ihun tí ó bá padà jẹ́ tí ó ti ta ti fọmí ọmọ yẹn, ta ti fún ní ihun tamọ̀ ní ẹ̀kọ́ yẹn, ọmọ tí ó jáde lára tòun náà jẹ́ àwọn ọmọ tí ló jẹ́ àwọn ọmọ olóríire, àwọn ọmọ tí wọ́n ní ẹ̀sìn. Ló wàá jẹ́ àwọn ọmọ tí ihun tamọ̀ ní agbègbè lè fi ṣe kí ni àmọ́ ló fi da agbègbè ó yá yìí. Àní bí àwọn ọmọ àwọn àǹfọ̀n kí àǹfọ̀n yàmá àwọn ọmọ kọ́ mọ́. Àyìn pé àwọn ọmọ ilẹ̀ ló ní ẹ̀sìn yàmá àwọn ọmọbìnrin. Ẹ má jà fi ohun tá a mọ̀ ní ẹ̀kọ́ ọmọbìnrin, ẹ má jà fi ṣeré o. Òótọ́ àwọn akáàrọ̀ jíire, wallahi àfi ẹ̀kọ́ àwọn ọmọbìnrin fi ṣeré níbi pé ìwé nìkan náà là ń lé fún wọn. Ìwé nìkan náà ni. Ọmọbìnrin ti gbọ́dọ̀ mọ̀ pé nígbà tóun bá tẹ̀ ń kàwé, àní ká má ń kàwé, tí wọ́n bá tẹ̀ ń kàwé, tẹ̀sìn ò gbọ́dọ̀ dí lọ́wọ́, tẹ̀sìn ìwé ò gbọ́dọ̀ dí tẹ̀sìn lọ́wọ́. Bí ti ṣe ń lọlé bẹ́ẹ̀ ni ó máa lọlé kéwú, bí ti ṣe ń lọlé kéwú bẹ́ẹ̀ ni kó máa lọlé ìwé, kó máa mú méjì kó máa mú mọ́, kó máa mú méjì kó máa mú mọ́, kó máa rìn lérí méjì jàmá láti fi gba ohun tá a mọ̀ ní ẹ̀kọ́ tí ó dáa. Tó bá ṣe bẹ́ẹ̀, agbègbè ó sàn, agbègbè wa ó sàn. Nítorí pé ohun tá a mọ̀ lọ́mọbìnrin yẹn ó mọ̀ ń pé ọ̀ràn yàn, mo ti mọ̀ ń pé ohun tá a mọ̀ ní kéèyàn tó sọ pé ó fẹ́ dùbúlẹ̀ fún obìnrin, ọkùnrin ó gbọ́dọ̀ so igi ẹ̀ ná. Inú ẹ̀kọ́ kéwú ló fẹ́ kọ́, inú ẹ̀kọ́ ń pé ń lọlé kéwú ló fẹ́ kọ́, ní pé kí ni kóhun tó dùbúlẹ̀ ká, kóhun tó ṣí, ọkùnrin tó ṣí aṣọ lára tòun, ó gbọ́dọ̀ wá rí àwọn òbí tòun, ó gbọ́dọ̀ wá padà so igi tòun náà kó tó di pé ó mọ òun. Ẹ̀kọ́ ẹ̀sìn ló fẹ́ kọ́, lẹ́yìn tó yàtọ̀ sí ẹ̀kọ́ faransé ń pè non, c'est la snobisme, non, kíní ni, ìgbàlódé ni. Sásẹ̀yìn ẹ̀, ẹni tí ò bá tí ì mọ ọkùnrin à un âge donné gẹ́gẹ́ bí pé kò tí ì lajú ni, c'est qu'il est dans l'obscurité, subhanallah. Ẹ̀kọ́ yìí tó wà lára tòun, òun náà lòun náà kọ́ ọmọ rẹ̀. Ìyá àgbègbè ń dani kàbá gbèyí ń bàjẹ́, wallahi ń bàjẹ́ ni. Àmọ́ nígbà tí ọmọ bá ti bẹ̀rẹ̀ kékeré lẹ́tí mi kan wípé à ọ̀ràn èèyàn ni o, kóbìnrin so èyí kó tó lọlé ọkọ, kọkùnrin tó mọ̀ aburú tí ń bẹ fún un tamọ̀ ní káṣe sìnà. Azani wa zaniyatu fajlidu kulla wahidin minhuma mi'ata jalda wala ta'khudhu minhuma ra'fa. Ọmọ ìyà tí ń bẹ fún nípa ẹni tó bá ṣe ṣìnà, ẹgbà sàn ni. Tọkùnrin gbé ohun tamọ̀ ní kọ́lámù ẹ̀, ó gbé wọnú tamọ̀ nínú gègé ìkọ̀wé, ó gbé ohun tamọ̀ nínú tàdá ẹ̀ yẹ̀mọ́.
Sans fouet ni de fouet ni, sans coup de fouet ni. Wọ̀tẹ̀gìrìbù sánà agbọ́lọ̀ ìyá àwọn méjì fún ọdún kan, ó mọ ìyá rẹ̀. Akọ̀hún táwọn lọ́mọ obìnrin nípa bí ń pé kí ni ìlànà ẹ̀sìn Islam. Gbogbo ẹ̀kọ́ tá à ń sọ yìí, bí bàbá bá jẹ́ ní tó mọ̀, ó gbọ́dọ̀ gbọ́mọ lọ́lé kí ó kó lọ mọ̀. Bàbá ò bá jẹ́ ní tó kéwú, ó gbọ́dọ̀ gbé ọmọ lọ síbi wáàsí láti fi mọ àwọn ẹ̀kọ́ yìí, èyí ló tọ́, èyí ni ò tọ́. Ọmọbìnrin gan lè gbọ́dọ̀ kọ́ nínú tamọ̀ nínú ẹ̀kọ́ rẹ̀ nípa bí ń pé kí ni kóun bu ẹni tí ìṣe ẹlẹ́tọ̀ tòun lọ́wọ́, haramu ní fóun, nítorí pé àti ibẹ̀ ni ohun tamọ̀ ní ṣìnà ti ń bẹ jàmá. Ọmọbìnrin ti gbọ́dọ̀ mọ̀ kọ́, ó ti gbọ́dọ̀ mọ̀ nínú ẹ̀kọ́ rẹ̀ lọ́jọ́ ọmọbìnrin kékeré jàmá, nípa bí pé òun ò gbọ́dọ̀ padà gbé nínú tamọ̀ nínú àǹklò kan tó yẹ pé òun pọ̀lọ́ ẹni tí òun ṣe ẹlẹ́tọ̀ tòun lọ́wọ́ wà níbẹ̀, ṣìnà ó ṣẹlẹ̀. Tí ó bá mọ nǹkan yìí, àti ilé ẹ̀kọ́ kéwu ni ó ti bẹ́ mọ̀, àti wáàsí ni ó ti bẹ́ mọ̀. Àmọ́ ńgbà tí ó bá ti sí ẹ̀kọ́ ẹ̀sìn láti kékeré, àmọ́ mọ̀ sọ fún mi, il y a quoi dedans? Est-ce que avec un autre garçon, est-ce que c'est un problème? Subhanallah ya rabbal alamin. Èyí ní ṣe problème nǹkan tí àjọ wà ń bẹ̀, inú márùn yẹn fẹ́ nù. Tí Islam sì kọ̀, tí Islam sì ní kẹ́ ẹ gbọ́dọ̀ ṣe ẹ gbọ́dọ̀ dánwò, nítorí pé ibi tó bá ti wà bẹ́ẹ̀, Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé àṣetánì ó ṣẹlẹ̀ kẹta wọn. Tá a Ṣètánì bá sì ṣẹlẹ̀ kẹta wọn, irun tí yóò yẹ kó padà ṣẹlẹ̀ láàrin àwọn méjì ó ṣe gini jàmá ló ṣẹlẹ̀. Àmọ́ bí ẹ̀kọ́ bá ti wà tá a ti fún un tamọ̀ ní ọmọ wa ní un tamọ̀ ní ẹ̀kọ́ láti kékeré, tó sì ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, tí mọ̀ pé èyí báyìí normal náà báyìí ni, èyí báyìí halali ni báyìí ni, tóun náà bá dàgbà ló dàgbà pẹ̀lú ẹ̀sìn, ọmọ tó bá bí gan ọmọ náà lẹ́sìn jàmá. Àfáà ní àwọn ẹni táwa sọjọ́ yí àwọn ọmọ kéèké wa yìí, àwọn ọmọ kéèké, àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọbìnrin yìí, inú náà ni tamọ̀ náà àwọn ìyá wa o, àwọn àbúrò lóbìnrin, àwọn ẹ̀gbọ́n lóbìnrin, àwọn tó jẹ́ àwọn tí wọ́n ń padà kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ jàmá, àwọn ọ̀rẹ́ wa, àwọn ìyàwó. Ǹjọ́ yé? Àfáà ni wọ́n sọ fún wọn, inú ẹnu wọn wà. Àfáà ni wàtọ̀ tábà wò lọ ọmọ hiya tagrisu fi atfaliha káfàtàn sifatil hamida. Ọmọ ohun tá mọ̀ ní ọmọbìnrin nígbà tí a bá ti kọ́, tó ti gbẹ̀kọ́ láti kékeré, ó gba ohun tó jẹ́ ẹ̀kọ́ ẹ̀sìn Islam, la ilaha illallah, amúlọlé kéwú, ó gbẹ́ ẹ̀kọ́, àgbẹ̀lọlé kéwú bídán, àgbẹ̀lọlé kéwú ahlu sunna wal jamaa, àwọn tó gbọ́ ẹ̀gbọ́yé tamọ̀ lẹ́sìn Ọlọ́run, tí wọ́n gbọ́ àgbọ́yé ẹ̀sìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àgbọ̀ lọlé tamọ̀ nílé ẹ̀kọ́ tí àfa àpọ̀lú tamọ̀ ní ọmọlé kéwú ojú ọmọ wọn yà á pọ̀, subhanallah, la hawla wala quwwata illa billah. Tá àfa ọmọ fún wọn fi tọ́hún tamọ̀ lọ́mọbìnrin nímú, èyí aburú lè yí ni àgbẹ̀lọlé kéwú jágbajàgba yẹn, àgbẹ̀lọ ilé kéwú tó lè gbẹ ẹ̀kọ́ táànù padà nígbà Alhamdulillah, ẹni tá a fẹ́ gbọ́mọ wa fún o, ẹni tó ní ẹ̀kọ́ ẹ̀sìn Islam ni jama. Àfáà ní tó bá jẹ́ bẹ́ẹ̀, á padà rí pé tọmọ yìí bá dàgbà, tọmọ yìí tó bá dàgbà ta fún lẹ́kọ̀ọ́ yìí, òun náà wà ṣe gbogbo agbára pé ọmọ tó fẹ́ jáde lára rẹ̀ ló wà fún ọmọ yẹn ní ohun tá a mọ̀ ní al-akhlaqul hamida, àwọn ìwà tó dáa, àwọn ìwà tó rẹwà. Ṣe bá àyìnbó lọlé, àyìnbó kọ́ ọmọ láti kékeré, àyìnbó kọ́ ọmọ ní ohun tá a mọ̀ láwọn ẹ̀sìn tó dá, àwọn ẹ̀sìn tó yáyì láti kékeré, ní ó mú ọmọ tí ẹ̀mọ́ ọmọ sọ fún pé, tọ́mọ sọ fún pé eré ò pé ni ló bá yẹ ẹ kò ní dáa fún ẹ, bí ti ṣe ń sọ èèyàn lágbé kò kọ́ sí ni. Àkọ́ ní ẹ̀sìn Islam ni, àjẹ́ ó lọlé kéwú, àsì mójútó nínú kéwú ẹ̀, ó lọlé kéwú àmọ́ àmójútó. Bí tó ṣe wá ń padà wọ́n fún un tamọ̀ ní ẹ̀kọ́ iléèwé ń pé kó lọlé kéwú tó dáa, kó lọlé ìwé tó dáa, ó gbọ́ lọmọ wọ́n nínú kéwú kó àwọn pé òun tamọ̀ ní ẹ̀kọ́ tó dáa ló gbọ́dọ̀ lọ́mọ padà mọ́kọ́ nílé kéwú tó bá lọ. Ìdán bọ́n bá jẹ́ ẹni tó bá gbọ́ ẹ̀kọ́, ọmọ tó fẹ́ fún tó fẹ́ bí ló lè nu ọmọ yìí ní ẹ̀kọ́ tó da, ẹ̀kọ́ tó rẹwà jàmá láti kékeré. Fàhíyà man taqumu ala tarbiyati wal wilad wa rida. Ọmọ ohun tamọ̀ lọ́mọbìnrin òun ní wàá padà di ẹni tí ó fún ọmọ ní ẹ̀kọ́, ló fún ní education islamic. Education islamic wo ló ti wá wà lọ́dọ̀ ẹ tẹ́lẹ̀, tó ti wà lọ́dọ̀ ọmọ ẹ tó fẹ́ fún ọmọ tó bí? Education islamic kò ti sí láàyè tẹ́lẹ̀, ó kàn wà láyé bẹ́ẹ̀ ni, ó fẹ́ jáde ló fẹ́ rí lẹ̀ ni, ó fẹ́ jáde ohun tamọ̀ náà ìbòrí mọ́kà jágajàga táǹgbé ní ìbòrí mọ́kà jàmọ́, ìbòrí mọ́kọ́kì jàmọ́ táǹgbé lọ mọ́kà tán sọ di ìbòrí mọ́kà, òun ló fẹ́ gbé jáde, kò sí ìjà, kò sí kankan.
Òwò ló fẹ́ rìn jáde jàmá, ló kú pàfẹ́ jáde ni. Òwò mọ́ gbé kọ́bìnrin kú pàfẹ́ jáde, haramu nínú ẹ̀sìn, haramu ni kọ́bìnrin kú pàfẹ́ jáde. Ìzàn kò ti gba ẹ̀kọ́ yẹn nígbà tó ti wà ní kékeré. Bàbá ò mú lọ sílé kéwú, ìyá gangan ò fowó tá mọ̀ ní bàbá kò pé bàbá ṣàkíyèsí, ọmọ kan dàgbà bẹ́ẹ̀ ni. Ọjà, ibi iṣẹ́, wọ́n dàgbà fún àwọn ọmọ dàgbà fún àwọn jàmá, aburú ni. Èyí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ó sì jẹ́ nǹkan kan tí ó dọ̀tí àwùjọ, ló fi jẹ́ pé ohun tá a mọ̀ láwùjọ fi bàjẹ́ jàmá, àwùjọ ò tó. Ọlá ń pẹ́ àwọn ọmọbìnrin, àwọn ni wọ́n máa ń bímọ fún wa jàmá, ọmọ tí wọ́n sì ń bí fún wa jàmá kì í ṣe àwọn tó gbẹ̀kọ́. Ọlá ń pé òun náà láti kékeré ẹ̀ jàmá kò gba ẹ̀kọ́ tó yẹ kó gbà, ló fi yẹ pé kémi àti ẹ̀yin ká tọ́jú àwọn ọmọbìnrin wa jàmá, ká sì jẹ́ kí wọ́n padà ní ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ Islam, ká mú wọn lọ́lẹ̀ kéwú jàmá nílé kéwú tó dáa, ká lè fi gba ẹ̀kọ́ Islam, kọ́lọ̀ kó kún wa, kó sì mú un tamà ní àrànṣe ẹ̀kọ́ mú bá wa. Láìpẹ́ àtúmọ̀ tẹ̀síwájú níbi ìtẹ̀síwájú ìmọ̀ kọ́mọ ní ẹ̀kọ́ àti ọlá àti ohun tamà ní ìmọ̀ ìtumọ̀ rẹ̀ àti ọlá tí ń bẹ fún. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wahdahu wassalatu wassalamu ala rasulillah wa ba'd. Gẹ́bí tá a ṣe ń sọ fún wa, èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ta'limul banat wa takinu shakhsiyatihin hakikatu wa fadlu. Ká kọ́ ọmọ ní ẹ̀kọ́ ọmọbìnrin, ká wá padà fọ̀mí àwọn ọmọ yẹn níbi tí Ọlọ́run bí tànàbà Muhammad sí. Èmi ẹ̀yin àgbọ̀dọ̀ jẹ́ wọ́n sí wa, ọmọ gbọ́ ọmọ lọ lékè ó kó sì mọ̀ gbọ́ wá sí ọ̀ràn yẹn ni. Afáwọn sọ fún mi kàn ní pé tu'addu al-mar'a asasan lit-tatawwur wa tanshi'at al-fard wal-usra wal-mujtama'at. Tá a bá wo ohun tá a mọ̀ ní ọmọbìnrin léyìí tó wá dàgbà tó di ohun tá a mọ̀ ní ìyáálé, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ó dàgbà ó wá di ohun tá a mọ̀ ní ìyáálé, a gbọ́dọ̀ rí pé obìnrin yẹn ó jẹ́ ìpìlẹ̀ kan láti fi jẹ́ pé kí ohun tá a mọ̀ ní ìlọsíwájú àti ohun tá a mọ̀ ní ẹbí àti àwùjọ kó lè yáyì, kó lè dáa. Mo fi sọ fún yín wájú tẹ́lẹ̀ níbi wáàsí, èyí ò tọ́jú ọmọbìnrin, ìwà wa ń pẹ́ ńgbà tí ohun tá a mọ̀ ní ó lọlé ọkọ, ká má gbé ẹjọ́ wá bá wọn, wọ́n gbé ẹjọ́ wá bá yẹn náà ni. Ó tọ́jú ọmọbìnrin kékeré, ó fún lẹ́kọ̀ọ́ Islam, ìwé náà ní tiẹ̀, ìwé náà ní tiẹ̀. Non, tu dois me décrocher le bac là. Non, tu dois me décrocher le BEPC, kò jù bẹ́ẹ̀ náà lọ. Mais qu'est-ce que tu as mémorisé dans le Coran pour cette journée? Kò sí kan bẹ́ẹ̀. Ọmọ ò mọ ohun tí ń bà làlá jẹ́, ọmọ kò mọ ohun tí ń bà làlá jẹ́, kí náà kan tí ń bà làlá jẹ́, kí náà kan tí ń padà tí ń bà òun jẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò mọ́. Ó kàn wà bẹ́ẹ̀ náà ni, ó kàn dàgbà bẹ́ẹ̀ ni jàmá. Subhanallah, wallahi khasara, wallahi òfò ni o, òfò ni o. Nígbà tí ò bá mọ̀, ọmọ tóun bá bẹ́ẹ̀ náà ló ń rí. Bó bá bèèrè lọ́dọ̀ ẹlòmíín gbé ọmọbìnrin gbé kí ní bàlá rẹ lónìí, ìkan epo àti ìkan ata nílùú wo ní ti bí ń bàjẹ́. Inú ẹ̀sìn tí wọ́n ń ṣe ni kìí kì í ṣe inú ẹ̀sìn Islam. Ìkan epo àti ìkan ata kò bá ohun tá màlẹ́sìn jẹ́, tó bá ṣe kò bá ohun tá màlẹ́ jẹ́, tó bá ti ṣe àlùwàlá, tó bá jẹ́ ìkan epo tó jẹ́ ìkan ata, ó bù ṣe lọ́ṣẹ́ nínú kó bẹ̀rẹ̀ sí mọ́ kírun ẹ̀. Ọlá àìmọ́ gbọ́ ìsìn náà ni ọlá ń pé àìmọ́ ní ìpìlẹ̀ tó jẹ́ ìpìlẹ̀ ti ẹ̀sìn Islam. Àfáà ní tẹ́ bá wo obìnrin, wọ́n yẹ nisful mujtama. Àfáà ní obìnrin jẹ́ ohun tá mọ̀ ní ìdádì àwùjọ. Àfáà ọlọ́mọbìnrin tá a bá gbé àwùjọ, tá a bá gbé sódìdí, ìdajì ló mú. Wa ta'limu nisful akhar. Nígbà tó wá jẹ́ ìdajì àwùjọ, Ẹ̀kọ́ tó fẹ́ padà kọ́ nígbà tó wà ní kékeré yẹn, ó jẹ́ ìdajì tí fi ń di odidi, ń jẹ́ ìdajì kejì. Ìtumọ̀ rẹ̀ ní pé tá a bá rí ohun tá a mọ̀ ní ọmọbìnrin tí ò bá kọ́ ẹ̀sìn, kò lọ sí ilé kéwú, kò mọ gbọ́ wá sí yàmá, kìí ṣe obìnrin rere, kìí ṣe obìnrin dáadáa, obìnrin tí ó jẹ́ ìdajì obìnrin, nítorí pé tó bá bí ọmọ jàmá, kò ní kọ́ àwọn ọmọ ẹ̀ ní nǹkan dáadáa kan bí báyìí ṣe kan burúkú ni. Lidhalik, tó bá jẹ́ bẹ́ẹ̀, yajibu al-inayatu biha wal-ihtimamu bi mustaqbalatiha. Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi ẹ̀yin ọ̀ràn yẹn ni fún wa ká prendre soin ohun tá a mọ̀ láwọn ọmọ wa o, ká prendre importance pé sont très importants jàmá pour nous, fún wa ká mójútó ohun tá a mọ̀ láwọn ọmọbìnrin wa, ká kọ́ ọ ní ohun tá a mọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn o. Ìwọ tó bá mọ̀, alhamdulilayi bashir. Ìwọ tó bá mọ̀, gbé lọ lé kéwù tó jẹ́ ilé kéwù tó dáa, gba àfa àfikún fún lè kó hálù Kùránì, yóò mọ̀ nípa ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam, kọ́ mọ̀ pé ànábì báyìí ó pé kíní báyìí ó dáa, kíní kò dáa. Àìmọ̀ mẹ̀sìn ní mọ́mọbìnrin kọ́mọ tọ́fẹ̀ ní, àìmọ̀ mẹ̀sìn ní mọ́mọbìnrin ní di mẹ́sì sẹ́rí, àìmọ̀ kọmọ lẹ́kọ̀ọ́ ní jẹ́ kọ́mọbìnrin kọ́mọ púwọ́ fún wa, àìmọ̀ mọ̀ ẹ̀kọ́ mọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn láì mọ̀ kọmọ lẹ́sìn ní mọ́mọ ní wọ̀wọ̀ kúwọ̀ fún wa fi lọ léwé, àìmọ̀ mọ̀ ẹ̀sìn jẹ̀mọ́, àìmọ̀ sọ pé a fẹ́ kọ́ ọmọ yìí báyìí lẹ́sìn ní mọ́mọ lọ́wọ́ dùbúlẹ̀ fún tamẹ̀ ní ẹni tí yóò yẹ kó padà dùbúlẹ̀ fún jẹ̀mọ́. Gbogbo àwọn nǹkan yẹn àṣìṣe ní láwùjọ, àṣìṣe ní ń ba àwùjọ jẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi, àbímọ bímọ, gbogbo àwa ìmáàmù jẹ̀mọ́, kọ́lọ́run lè já mọ́ mú lọ́dọ̀ Ọlọ́run. Àwa tajẹ́ ohun tamà láṣíwájú àwọn ìjọ, ẹja kó àwọn ohun tamà láwọn ọmọ, ẹja pè wọ́n ṣàkíyèsí o jẹ̀mọ́, ẹja pè wọ́n ṣàkíyèsí. Ẹ̀kọ́ yìí òun lápadà kọ́ ọmọ láti kékeré lọ́mọ fi mọ̀ pé nígbà táwa tóun bá yá kí lòun fẹ́ ṣe, òun fẹ́ lọ bì kan, òun gbọ́dọ̀ ṣe úkíà, òun ṣe ìlàjì ṣárí, òun ṣe ohun táwọn ní guérison islamique tí Islam tó gbé kalẹ̀ fún wa. Òun fẹ́ lọ́dọ̀ yẹn kankan fún ohun táwọn ní ohun táwọn ládòó, òun fẹ́ lọ́dọ̀ yẹn kankan fún ohun táwọn ní ohun táwọn lómi kómi kan, òun fẹ́ lọ́dọ̀ yẹn kankan fún ohun táwọn ní ọ́ndè, òun fẹ́ gbé ara tòun kalẹ̀ kan síbẹ̀ tí ò sí fóun. Lẹ́fì padà rí nígbà tí ò bá ti síbẹ̀ lọ́dọ̀ ohun táwọn ní ọmọ jẹ̀mọ́, tóun náà bá padà dàgbà, tó bá ń pé ohun táwọn ní ìdàkejì rẹ̀ ní bẹ lọ́wọ́ ní bẹ lára rẹ̀, gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí pé kíni kíkan ṣe wá ká lọ ohun táwọn sọ́dọ̀ gbogbo wíwé, kíkan ṣe wá ká lọ sọ́dọ̀ ohun táwọn láwọn adádáhùn ṣe, kíkan ṣe wá ká lọ sọ́dọ̀ ohun táwọn láwọn àfa àwọn tá ń pè wọn ní wòlíì wòlíì ṣe ìtọ́ni jẹ̀mọ́, ká lọ sọ́dọ̀ wọn jẹ̀mọ́. Nígbà tí jẹ́ ń pé ohun táwọn ní ohun tá a fi kọ́ ọmọ ní àbá kọ́ ọmọ lẹ́sìn, tóun náà bá padà bímọ, ihun tóun náà padà ṣe fọmọ rẹ̀ ní jẹ̀mọ́. Kò sì wá da bẹ́ẹ̀. Àwùjọ ò tó, ọ̀láyà àwùjọ ń bàjẹ́ ni. Àwùjọ ò tó, ọ̀láyà àwùjọ ń bàjẹ́ ni. Ló wá jẹ́ sábàbí fún un táwọn ní ìrẹ́ bímọ bímọ bàbá ìyá, kí ìyá ẹlẹ́tẹ̀lérò tí ó padà jẹ́ tìyẹ̀ láyé àti lálẹ́ kìyàmá, Ọlọ́run yóò jẹ́ tìyẹ̀. Àbá ní tá bá gbọ́ gbogbo àwọn nǹkan yìí, ó wá yẹ pápá gbogbo ọ̀nà tí ọmọ lè fi gbà fi kọ́ ẹ̀kọ́ yìí ní ká fi hàn Ọlọ́run. Lidhalika yajibu al-inayatu biha wal-ihtimamu bi mustaqbalatiha wa tawfiru jami' al-imkaniyat al-mutaha li ta'limiha. Gbogbo ọ̀nà tọ́mọ lè fi kọ́ ẹ̀kọ́ lágbèkalẹ̀ fọmọ náà. Gbogbo ọ̀nà tá a mọ̀ pé ọ̀nà yìí ó lè ran ọmọ yìí báyìí lọ́rùn fi kọ́ ohun tá a mọ̀ ní ẹ̀kọ́ ìsìn lágbọ́dọ̀ gbé kalẹ̀ fọmọ. Àwọn ọ̀nà yìí bẹ lóríṣiríṣi, ń bẹnu ọ̀nà ká mọ́ ọmọ lọ lè kéwú náà, kọ́mọ kó gba ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ ṣàríyà, ń bẹ nínú ẹ̀ ká gbọ́mọ, ká fa ká gbà fà tó jẹ́ àfà gidi, ká gbà fún ọmọ kó máa kọ́ nẹ́ẹ̀sì, ń bẹ nínú rẹ̀. Èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, àwọn ohun tá a mọ̀ ní àwọn àpárá yìí tó da tí kò ní Quran, èyí tí kò ní hadith, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a ṣí ọ̀nà ẹ̀ kalẹ̀ fún ohun tá a mọ̀ ní ọ̀hún ọmọ láti fi jẹ́ pé kí wọ́n kọ́ ohun tá a mọ̀ ní ẹ̀sìn tó jẹ́ títọ́ Ọlọ́run tó sì jẹ́ títà Nábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ọ̀nà á ṣe àwọn ọ̀nà wọ́n fi kọ́ ẹ̀sìn, tó bá gbọ́n bí ló gbọ́ Ọlọ́run, tó bá gbọ́n bí ló gbọ́ Ọlọ́run. Jàmá, òun ni ohun tá a mọ̀ ní ọlá. Àṣìṣe wa ni ní ohun tá a mọ̀ padà gbọ́ lọ́dọ̀ ohun tá a mọ̀ ní káàrọ̀ yìí, wọ́n gbọ́ pé ọmọ ìgbà kó sáà di kéwú níwọ̀nba náà ni. Ìyẹn kéwú wọn bàbá o tó yẹ ọmọbìnrin bí tọkùnrin fẹ́ kọ́ kéwú lòun náà fẹ́ kọ́ kéwú.
Kò sí ohun tó mú wa tá ní ta mọ̀ ní ọmọ bí tó ṣe kọ́ kéwú kọ́ lọ́kọ̀ ọmọbìnrin kọ́ ọmọ fẹ́ kọ́ kéwú ní the same thing jàmọ́ ẹ̀yin ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Nítorí pé kí ni jàmọ́, àwọn ohun tá mọ̀ ní àwọn àlàyé kan wà tó yẹ pé obìnrin ni ó ṣàlàyé ẹ̀ fún ohun tá mọ̀ lóbìnrin, ọkùnrin ò lè ṣàlàyé ẹ̀. Ọlá ń bẹ wá ń bẹ fún jàmọ́ ẹ̀yin ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Ìkẹ́ wá ń bẹ fún ohun tá mọ̀ nìkan bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Ní ìkẹ́ tó gbóná, ní ìkẹ́ tó bù háyà, nígbà tí ẹ bá jẹ́ kí ọmọ yẹn kó padà kí yìí kó kéwú, tàbá ní kó kéwú, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Kì í ṣe kókó débì kan kó dúró la, kì í ṣe kókó débì kan kó dúró ẹ̀yin ọmọ ìyá mi kó ké gẹ́bí táwọn yẹn ọkùnrin ṣe ń ké. Ẹ mọ̀ gbọ́ lọ́dọ̀ Yorùbá ń pé kí ló fẹ́ fi kéwú ṣe, kí ló fẹ́ fi dà ha. Ìwọ gbàgbé ń pé ohun tá mọ̀ ní ọba tí ń jẹ́ kí yẹn dà kan, ìlànà ẹ̀ ló máa ní. Ó gbàgbé ẹ̀. Ọba tí ń jẹ́ kí yẹn dà kan láyé ní ohun tí òun pé yẹn lè dà téèyàn bá kéwú, òun ní ó ní ọ̀nà yìí. Èèyàn ní wá gbọ́ ọ̀nà mọ́ ọ̀nà náà mú kó má dàrí, kó má dàrí jàmá. Òní gbàmú kó má dàrí. Bí wọ́n bá sọ pé kí ló fẹ́ fi dà, kéwú tá à ń sọ kì í ṣe pé kó kéwú kó fi mọ́ lọ jókòó sàárà jàmá, kì í ṣe kó kéwú kó fi mọ́ lọ jáwó gbà lọ́dọ̀ ohun táwọn lọ́mọ jáwó gbà lọ́dọ̀ àwọn èèyàn láwùjọ ní ohun táwọn ní ìjókòó àwọn àfáà ní tá à ń sọ kọ́ nìyẹn. Kó kéwú Ṣàríà Ọlọ́run, kó kéwú halali àti haramu ní ohun tó lè fi yọ àwọn èèyàn kọ́ nínú òkùnkùn tí ó sọ ọ́ di ohun táwọn ní ló gbọ́n sínú ìmọ̀lẹ̀ jàmá. Kéwú tá à ń sọ nìyẹn. Ìzàn àgbọ́yé àwa káàrọ̀ jíire ní pé ọmọbìnrin ó fẹ́ kéwú, kí ló fẹ́ fi ṣe, kódà ló fi ṣe ẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún nǹkan jàmá. Òótọ́ àgbọ́yé wa tẹ́lẹ̀ nìyẹn ní pé kí ló fẹ́ fi ṣe jàmá. Àti gbọ́ kódà lọ́dọ̀ ọkùnrin kan ní ọmọkùnrin fẹ́ kéwú, kí ló fẹ́ fi ṣe, fúdùbẹ́ ní kúà fúdùbẹ́ máa bù jàmá. Àwọn kan jágbajàgba tá a máa ń sọ jàmá, gbólóhùn àṣetánì ni o, wàláhì gbólóhùn Ṣètánì ni, wàláhì gbólóhùn Ṣètánì ni. Náà tó bá padà ké jàmá, bí tó ṣe bí tó ṣe bí tó ṣe ń kọ̀wé bẹ́ẹ̀ ló yẹ kó kọ èyí náà ọkùnrin. Kátẹ̀ tó wá fi ọkùnrin jàmá, obìnrin gan jàmá, obìnrin gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́, ó gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn Islam, kó mọ̀ nípa rẹ̀. Ẹ wá ṣe ń pé ohun tá a mọ̀ ní iṣẹ́ tá à ń ṣe ní fún wa lóúnjẹ ni. Iṣẹ́ tẹ̀dá ń ṣe kan ní fún yàn lóúnjẹ o, Ọlọ́run ní fún yàn lóúnjẹ o. Àti ráwọn èèyàn tí wọ́n ti ní ohun tá a mọ̀ ní iṣẹ́ jàmá, tí wọ́n ní ohun tá a mọ̀ ní pé wọ́n tán ká gbogbo ẹ̀ tán fi ríṣẹ́ o. Àmọ́ wá dá mi lójú ẹ̀yọ́ ọmọ ìyá mi ọjọ́ ní Islam, ní pàpà dídá lójú, ní pàpà ìdájú jàmá, ìgbé téèyàn bá padà pé ó ṣe nítorí tọlọ́run, mukhlisan lillah subhanahu wa ta'ala, tẹ́yìn tó náà níyàn pé yí báyìí òun fi ṣe nítorí tọlọ́run jàmá, ẹ wá wo ọba mi ọba oníkẹ́, ẹ wá wo ohun tí ó padà dá láyà fún onítọ̀hún jàmá, nítorí pé òun ló ní ìkẹ́ lọ́wọ́, ló ní ayé yìí lọ, ló sì náà táwa nínú ayé. Ìsẹ́ni ẹ̀yọ́ ọmọ ìyá mi ọjọ́ ní Islam, ẹ já kó àwọn ọmọ ẹ̀jẹ̀ ń kọ́ ẹ̀kọ́ Islam, ẹ já kó wọn jáde kán lọ kọ́ ẹ̀kọ́ Islam ló jí orí fáwọn nígbà táwa náà bá sí láyé mọ́. Náà fal Islam, tá bá fẹ́ wọ ẹ̀sìn Islam tèmi pẹ̀lú yín tó sọ tó àtàwà nù ẹ̀yìn, ja'ala al-ilma farida ala kulli Muslim wa muslima wa khassasa makanatan lil mar'a. Ẹ wá jẹ́ àgbọ́ Islam tàwí ó ṣe ohun tàmà ní wíwá nímọ̀, kò ṣe fún ohun tàmà lọ́kùnrin nìkan o, ó ṣe fún ọkùnrin àti obìnrin, ó ṣe lọ́rọ̀ yẹn fún wa, wájib, obligatoire, on doit apprendre la connaissance islamique, ọ̀ràn yẹn ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀njọ́ ní Islam, on doit le savoir, agbọ́dọ̀ mọ̀, agbọ́dọ̀ mọ̀ jàmá, alẹ́ agbọ́dọ̀ mọ̀ lọ́kùnrin àti lóbìnrin jàmá. Àmọ́ o, yàtọ̀ sí yìí ni Ọlọ́run tó wá spécialisé, Ọlọ́run tó wá ṣẹ̀ṣà ohun tá mọ̀ ní ààyè obìnrin lọ́tọ̀ nípa mi tá mú kí n jàmá, nípa bí n pé ẹ̀kọ́ rẹ̀ tó gbọ́dọ̀ bò háyà jù, parce que òun ló fẹ́ tọ́ ọmọ. Ẹ̀yìn ẹ̀yà wo jàmá, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jọ ní Islam, ìgbà tá a rí ọmọ obìnrin tó bí ọmọ mẹ́wàá, subhanallah, àwọn obìnrin Ọlọ́run fún ọlọ́mọ mẹ́wàá ńgbà tó lọlé ọkọ, gbogbo àwọn ọmọ mẹ́wàá náà gbogbo ló kọ́ ní ẹ̀sìn Islam, masha Allah tabarakallah. Ká ní àwọn ọmọ mẹ́wàá yìí, ọkùnrin márùn, obìnrin márùn, ó wá kọ́ gbogbo wọn, ó kọ́ sí irun tamà lẹ́yìn ìlànà Ọlọ́run, ó kọ́ sí ìlànà Nábìá Muhammad sallallahu alaihi wasallam. Obìnrin ìjábọ̀ wọn pẹ́kípẹ́kí ni, ọkùnrin pàápàá ṣòkòtò wọn kọjá kówó sí ẹ̀, mal akhlaq alhamida, pẹ̀lú àwọn ohun tamà náwọn ìwà tó dá tó dá tí Islam tó fẹ́. Ma ahsanahu, ma ahsanahu wa ma ajmala, báwo ló ṣe yá ètò jàmá, ìyọmọ ìyá mi wọn jùlọ ní Islam ló sì padà kọ́ wọn àti sọ fún wa jàmá, kì í ṣe pé lóde wọ́n dèdè di nǹkan, wọ́n dèdè gbọ́ ẹ̀pọ́ àwọn ọ̀nà tó yẹ kí èèyàn ṣán ta ti ṣàlàyé fún wa, bí ilé kéwú, bí pé ilé kéwú tó dáa jàmá, àti ìṣe tó ń jẹ sàrà káàkiri ń bẹ̀ jàmá, ilé kéwú tó yẹ pé á gbọ́ àwọn ọmọ lọ Alhamdulillah, tàbí bẹ́ẹ̀ kọ́ àwọn ohun táwọn ní àwọn àfáà tó yẹ àfáà gidi tá gbà fún àwọn ọmọ yìí láti fi akọ ní ohun táwọn ní ẹ̀kọ́ Alukur'ani, ẹ̀kọ́ sunnah Nabi Muhammad sọ́sọ́, táwọn ọmọ yóò fi di àwọn ọmọ tí wọ́n mọ ẹ̀kọ́ ti ẹ̀sìn.
Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀hún jùlọ nínú Islam, nínú àwọn nǹkan tí ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ Islam ó tó padà fi wúlò, ǹjẹ́ ó yé? Nínú nǹkan tí ẹ̀kọ́ Islam tí ó tó padà fi wúlò fún un tá mọ̀ ní àwọn ọmọbìnrin ni pé ìmọ̀ jẹ́ sábàbí ziyadatul wa'yi ladal fatayat, ìmọ̀ jẹ́ sábàbí tí ohun tá mọ̀ ní obìnrin tètè máa ń kọ̀m̀púrọ̀ nǹkan nígbà tó bá kọ́ ẹ̀kọ́. Ẹ̀yẹ jẹ́ àwọn ọmọbìnrin tó há Al-Qur'an, ẹ jẹ́ ọmọbìnrin léyìí tó há Al-Qur'an. Jama, fadlun azimun, ọlá tó tóbi. A lè fi wẹ́n tí ń lọ́jà tí ń pa ohun tá a mọ̀ lọ́jọ́ kan, tí ń pa mílíà kan lọ́jọ́ kan. Ẹ gbọ́ mi yé dáadáa. Ọmọbìnrin tó há Al-Qur'an, a lè fi wí ohun tá a mọ̀ lọ́mọbìnrin, a lè fi obìnrin míì tó wà lọ́jà tí ń pa mílíà ní ọjọ́ kan, mílíà ń pa ní ọjọ́ kan, ìmọ̀ ń jèrè mílíà ní ọjọ́ kan, wàláhì a lè fi wọn. La yastawi al-a'ma wal-basir wala dhulumat wala an-nur. Ọlọ́run ní ohun tá a mọ̀ ní ẹni tí ń ríran àti ẹni tí ò ríran, wàláhì a lè fi ríran wọn. Òkùnkùn pẹ̀lú ìmọ́lẹ̀, wàláhì a lè fi ríran wọn. Ló fi yé mi pẹ̀lú yín ká sá síbi àwọn ọmọbìnrin wa láti fi kọ́ wọn ní ohun tá a mọ̀ ní àwọn ẹ̀kọ́ tó jẹ́ àwọn ẹ̀kọ́ ẹ̀sìn tó dáa, tó rẹwà, tó dùn, tó àfà tó dùn. Ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Ìsàn bọ́n bá jẹ́ ọmọ tí wọ́n ń kọ́ ẹ̀kọ́, ìmọ̀ jẹ́ ohun tá a mọ̀ ní àlékún ohun tá a mọ̀ ní ìlàkàyè fún tọmọ wọn gbọ́ àgbọ́yé kan. Jàmá, ta'limul fatat min al-ashya'i al-hama jiddan fil mujtama. Àfà ní ká kọ́ ọmọ ní ẹ̀kọ́, jàmá, ní ẹ̀kọ́ Islam, nínú àwọn kan tó ṣe kókó ni, jàmá, nínú àgbègbè wa. Hesu ya'malu ta'lim ala tanmiyati al-wa'i lada al-fatayat. Tọmọ bá ń kọ́ ẹ̀kọ́, ìmọ̀ jẹ́ kí ohun tá a mọ̀ ní ọmọ náà ṣe, kí ohun tá a mọ̀ ní mahara rẹ̀, èyí abilité yẹ nínú ọpọlọ, abilité yẹ nínú ohun tá a mọ̀ nínú bí wà, abilité yẹ níbi ìṣesí, ló jẹ́ ohun tá a mọ̀ náà abilité tó dáa, tó rẹwà jàmá, táwọn náà pé alhamdulillah jàmá. Ló sì wá jẹ́ kí ohun tá a mọ̀ ní kọ̀dárọ̀t, èyí ni ohun tá a mọ̀ ní àwọn àgbọ́yé ọmọ ní àwọn nǹkan tí ó ní nínú ìmọ̀ tó lè fi lo ayé jàmá, tí mo ṣe pàlẹ́ àlìkìyàmọ̀, ló jẹ́ kí àwọn nǹkan yìí kí ó da dáadáa, kó sì rẹwà jàmá níbi lílò rẹ̀. Ló wá jẹ́ kí ohun tá a mọ̀ ní pé ni ló gbé ohun tá a mọ̀ ní qadr, èyí ló gbé ohun tá a mọ̀ ní ipò ọmọ yìí ló gbé ga. Náà ẹ̀yẹ jẹ́ àwùjọ jàmá nínú ọ̀nà kéwúdé, bí ò bá ti yẹ ẹjẹ́ ó yẹ ìyá ọmọ ìyá mi ọ̀hún jùlọ ní Islam. Bí ta ṣe ń gba ohun tá a mọ̀ ní licence, tá à ń gba doctorat nínú ìwé, bẹ́ẹ̀ náà là ń gbà lọ́nà kéwú pàápàá tí ò bá yẹ. Wàláhì ọlá wa ni ká ní ohun tá a mọ̀ ní ìwé eléyìí báyìí doctor nínú ọ̀nà kéwú, doctor nínú ọ̀nà kéwú, doctor nínú ọ̀nà ìwé, the same thing, kò sí ohun tó yàtọ̀ nínú ẹ̀ jàmá. Bí ò sí jẹ́ doctor, ó ti ń súnmọ́ ohun tá a mọ̀ lọ́nà doctorat jàmá. Oore ńlá ni o, wàláhì oore ńlá ni o. Ká fi ọmọkùnrin lẹ̀ ká lọ́mọ obìnrin, subhanallah, nípa ọmọbìnrin báyìí, masha Allah, wọ́n ti wà ní marhala doctorat báyìí jàmá, ó wà ní ohun tá a mọ̀ ní magister jàmá, ó wà ní ohun tá a mọ̀ ní magister nínú kọ́dù yẹn ní ọ̀làláyé náà, bẹ́ẹ̀ ló ti jẹ́ ọ̀là lálẹ́ kìyàmá jàmá. Ẹ má jẹ́ ká fi àwọn ọmọ obìnrin wa jàmá, ẹ má jẹ́ àfi wọn fi ṣeré, ẹ má jẹ́ àfi wọn ráre, nítorí pé ìráre ni a padà rí sí nígbà tó yẹ pé ibi tó ṣe yẹ ká kọ́ àwọn ọmọ yìí, a kọ́ wọn nígbà tó wà ní kékeré, a kọ́ wọn bí ta ṣe mójútó òwe fún wọn nínú tàmà ní ẹ̀kọ́ wíwé. Ẹ má já mójútó wọn nínú ẹ̀kọ́ kéwú náà pàápàá. Bí ta ṣe ń dààmú nínú ọ̀nà ìwé, ẹ má já dààmú lọ́nà kéwú jàmá, nítorí pé ohun tàmà ní kéwú jàmá, ẹ̀yọ́mọ ìyá mi, ọmọ yòó ní Islam, orí ayé ni àti orí àlìkìyàmà ni o, wallah, orí ayé ni o, bẹ́ẹ̀ ló tó wá jẹ́ ohun tàmà lórí àlìkìyàmà. Àmọ́ ìwé, wàhálà, orí ayé nìkan ni léyìí tí ó fi jẹ, tí ó fi gbé pè nínú ìgbésí ayé. Tá bá yọ èyí nìkan jàmá, wàláhì, tọ́lọ́wọ́n ọba òun náà ni ọba àṣẹ, òun náà lọ́ba Ọlọ́run ọba lọ́ba ògo jàmá, tí ń padà jẹ́ kí èèyàn kó gbádùn. Nígbà tí ń yẹ kí èèyàn gbádùn, nígbà tá a bá gbá ohun tá a mà ní kéwú mú dáadáa, tá a sì dúró ti jàmá, á rí ìrànlọ́wọ́ Ọlọ́run, á sì rí àtìlẹ́yìn Ọlọ́run ọba jàmá. Nínú nǹkan tí ohun tá a mọ̀ ní ẹ̀kọ́ a máa ṣe tá a bá kọ́ àwọn ọmọbìnrin wa, sábùlù maharat al-ma'rifa, ló jẹ́ kí ọmọbìnrin kó ní ẹ̀kọ́ jàmá, ló ní ohun tá a mọ̀ ní àwọn ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ ẹ̀sìn prop. Èèyàn ọmọ ìyá mi wọ́n jù ní Islam. Ẹ gbọ́ ni Ọlọ́run sọ fún wa nínú Islam, nínú Al-Qur'an, Ọlọ́run ní hal yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. Ọlọ́run ní ṣé àwọn ẹni tí ó mọ̀ àtàwọn tí ó mọ̀, ṣé àlàáfáà méjì a lè fi wéra wọn? Wallahi a lè fi wéra wọn. La yastawi alladhina ya'lamuna walladhina la ya'lamun. Ẹni tó nímọ̀ àti ẹni tó nímọ̀, ǹjẹ́ a lè fa méjì a lè fi wéra wọn? Wallahi a lè fi wéra wọn, a lè fi wéra wọn jàmá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ká mọ̀ pé ọlá ń bẹ fún tamọ̀ lọ́mọ tó nímọ̀ jàmá, tó ní ẹ̀kọ́ ẹ̀sìn jàmá, ju ọmọ tí ò padà ní ẹ̀kọ́ ẹ̀sìn lọ jàmá. Ẹ jẹ́ wà nábìá Muhammad Sallallahu alayhi wa sallam. Ẹ̀yà wò, ànábì ń sọ fún tamà ní àmì nǹkan tí ń yẹ Shifa mina sahabiyat, yẹn ni nínú àwọn sahaba ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ń sọ fún pé ala tu'allimina hadhihi ruqyatu namla kama allamtaha alkitaba. Ǹjẹ́ ẹ̀rẹ́ ohun tamà ní Shifa, ẹ̀ o tí ohun tamà ní ìmọ̀ ṣètò ní ìjẹ̀mọ́ láti fi kọ́ wọn mọ́ wa. Ànábì ń sọ fún tamà ní Shifa pé yẹ Shifa, yẹ sàábì, yóò ní kọ́ Hafsa tí ń jẹ́ ìyàwó ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní kọ́ gẹ́bí tán ṣe máa ń ṣe ohun tamà ní ìwòsàn báyìí báyìí báyìí, ò ní kọ́. Ǹjẹ́ ó yé tó kò ti mọ̀ tẹ́lẹ̀ bí ìbá ṣe ń pé ohun tamà ní ìmọ̀ fọ́mọ obìnrin yàmá yóò yé ó jẹ́ kan pàtàkì ni. Ànábì ò ní pé ohun tamà lọ́mọbìnrin kó kọ́ ìyàwó rẹ̀. Ní fi padà pè mí àti rẹ̀ ń pè wá sí àkíyèsí nípa bí ń pé kí ni ẹ má jà fi àwọn ọmọbìnrin ẹ má jà fi wọn fi ṣeré o, ẹ já kọ́ ní ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ ẹ̀sìn o. Jàmá kò sí láì fi níbi tí wọ́n bá ti ń lọ wá sí, bàbá àti ìyá kan kọ́ wọn sí mọ́tò, bàbá ní mọ́tò bẹ́ẹ̀ kẹ̀kẹ́ rẹ fẹ́ gbà fún wọn ni láti fi lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ yá o, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an pé ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara. Ọlọ́run mo pè yín o, ẹ̀yin ohun tá mọ̀ ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ kó ẹ̀mí ara yín àti ẹ̀mí àwọn ará ilé yín, ẹ kó Ọyọ kó ń bi iná àwọ̀ Ọlọ́run, ẹ kó Ọyọ kó ń bi iná àwọ̀ Ọlọ́run. Waquduha an-nasu wal-hijara. Iná tó yẹ pé ohun tá fẹ́ fi kó báyìí, àwọn òkò àti ohun tá mọ̀ láwọn èèyàn láfi kó iná yìí. Nígbà tọ́lọ́run ń pè wá sí àkíyèsí pé ku anfusakum wa ahlikum nara, ká kó ohun tá mọ̀ ní ẹ̀mí àwọn ará ilé wa, ká kó yọ kó wọn yọ kó ń bi ohun tá mọ̀ níbi iná. Àkíyèsí tó lágbára ni. Ìhun tá lè sì fi kò yán sí àkíyèsí, ta'limuhum, òun náà ni ká kọ́ ní ẹ̀kọ́ ẹ̀sìn, ta'limuhum mòdì, ká kọ́ ní ohun tá mọ̀ láwọn ẹ̀kọ́ ẹ̀sìn, ká nù wọ́n ní ẹ̀kọ́ tó jẹ́ halali haramu, ká gbé wọn lọ sí àwọn ọ̀nà tá a padà kà fúnra wa nínú wáàsí síwájú jàmá ní ká gbé wọn lọ lé kí ó tó jẹ́ àwọn lé kí ó tó dáa, ká gbà àwọn àfà fún wọn, ká gbogbo àwọn táwọn láwọn àpárá ìtàmọ̀ pé ó lè kọ́ wọn ní ẹ̀kọ́ nígbà tágbára bá ń bẹ, ká rà fún táwọn náwọn ọmọ yìí láti fi kọ́ wọn ní ohun táwọn ní ẹ̀sìn. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Tí a bá fẹ́ wo ohun táwọn ní àfáà ní hadhihi al-aya aslun fi ta'lim ahli al-bayt wa tahbiyatuhum. Ẹ̀yẹ́ ń gbọ́, àfáà ní àyà yẹn ìpìlẹ̀ níbi ń pín fi ń pè má sàkíyèsí nípa bí ń pé a fẹ́ kọ́ àwọn ọmọ lẹ́sìn jàmá, ó ṣe ọ̀rọ̀ yẹn fún wa. Èyí náà àwọn obìnrin pàtàkì jùlọ, a fẹ́ kọ́ wọn ní ẹ̀sìn nítorí pé al-mar'atu madrasa, àwọn obìnrin tá rí àwọn náà ní ohun tá mà ní ilé ẹ̀kọ́ o. Ilé ẹ̀kọ́ ta sì rí, àwọn fẹ́ kọ́ ẹ̀kọ́, àwọn èèyàn fẹ́ kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ ni. Àwọn ta ló fẹ́ kọ́ ńbẹ̀? Wọ́n fẹ́ kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Òun náà ni àwọn ọmọ tí ọba mi bá ní kó jáde kó látara rẹ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kó jẹ́ pé ohun tá mà ní àwọn ẹ̀kọ́ tí àwọn ọmọ yìí yóò padà kọ́, kó jẹ́ àwọn ẹ̀kọ́ tó dáa, tí ó sì bá padà dáa àti ìpìlẹ̀ láti padà gbé níbi pé àwa tá jẹ́ òbí, á jẹ́ káwọn ọmọ yìí kan gba ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ ṣàríà, wọ́n sì gba ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ halali jama àti haram tí ó dáa, kóró nípa àwọn náà wà padà di ìyá ní ọ̀la. Ẹ bá wo ohun tá mà ní Imam Bukhari rahimahullah fi sahihi. Imam Bukhari nínú àwọn ńgbà tí ń ṣe àwọn àbúwábù ẹ̀, àwọn ohun tá mà láwọn ojúlé ohun tá mà ní tíra tí ó kọ, ó kọ báàbù ta'limi rajul ammatahu njoye wa ahlahu summa saqa hadith an Rasul sallallahu alaihi wasallam. Nígbà tí ó fẹ́ kọ, àáfà Imam Bukhari ó kọ nípa ohun tá mà ní kí ohun tá mà ní baálé ọkùnrin, ọlá tí ń bẹ fún pé kó kọ́ ohun tá mà ní ẹrú tí ń bẹ lọ́wọ́ ẹ̀, kó kọ́ ẹrú ẹ̀, kó kọ́ lẹ́kọ̀ọ́ àtàwọn aráalé rẹ̀. Ó wá mú hadith kan, ó fi gba ní ìdí. Kí ni sọ fún wa nípa hadith náà? Ẹ máa gbọ́. Ànábì Muhammad, Ànábì ní salasun lahunna ajra lahum ajran. Àwọn èèyàn mẹ́ta kan bẹ, Ànábì ní ẹ̀san méjì ni wọ́n ní. Àwọn èèyàn mẹ́ta kan bẹ, ẹ̀san méjì ni wọ́n ní lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí wọ́n lọ títí ibi tá a lọ wájú shahid ni wájú istishhad, òun náà níbi tí Ànábì sọ pé Wa rajulun kanat indahu amma, àtàkùnrin kan tí ń bẹ lọ́dọ̀ akùnrin ẹrú lóbìnrin, fa adabaha, ẹrú náà ó kọ́ ní ẹ̀kọ́, ó fún ní ẹ̀kọ́ dáadáa, fa ahsana ta'dibiha, ìgbà tó fún lẹ́kọ̀ọ́, ó fún ní ẹ̀kọ́ prop, ẹ̀kọ́ tó dáa jàmáà, ó kọ́ ní ìmọ̀ alamaha, ó sì jẹ́ kí ẹ̀kọ́ náà kó dá lójú jàmáà, kó dọ́mọ náà. Summa a'taqaha, lẹ́yìn ìgbà tí ó wá padà ṣe kí ni jàmáà, tó kọ́ ní ẹ̀kọ́ náà, tó ní pé ẹ̀kọ́ náà ó dúró, ó kọ́ ní alukurani ó dúró nígbà tó jẹ́ ewu lọ́wọ́ rẹ̀, ó kọ́ ní mọ̀ṣáríà ó dúró, ẹ̀mọ́ halali ó dúró jàmáà hán, ó wá ṣe kí ni, ó wá tó ńlẹ̀, ó bọ́kọ̀ ewu lọ́wọ́ rẹ̀. Fatazawwajaha, arákùnrin wa fẹ́, ó fẹ́. Ànábì ní falaw ajran, Ànábì ní ẹ̀san méjì ní lọ́dọ̀ Ọlọ́run. Subhanallah. Ibi tá à ń lọ níbẹ̀ jàmá, òun ní níbi pé títí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní ọmọbìnrin tó jẹ́ ẹrú tí ń bẹ lọ́dọ̀ yẹn, ká ṣe kí ni jàmá, ká kọ́ ní ohun tàmà ní ẹ̀kọ́. Nígbà tá a bá ń kọ́ ọmọbìnrin lẹ́kọ̀ọ́, kí láà ṣe fún àwọn ọmọbìnrin tàwa tá a bí tó ń pa àwa náà làbí wọn jàmá? Tàbá fẹ́ wò ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, a rí i pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam níbi tó ti gbé padà pàtàkì ìkọ́ àwọn ọmọbìnrin lẹ́kọ̀ọ́, ìjọ Hindu jama, Hindu Fitr, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ṣe wá sí fáwọn obìnrin. Ànábì Muhammad ó fẹ̀gbẹ́ fi kan Bilal bin Rabah. Ànábì wa pé gbogbo wọn sáàkíyèsí ala ta'atillah, nípa bí kan tẹ̀lé òfin Ọlọ́run ọba. Súnmọ́mọ́dọ̀ wa ata nisa, Ànábì wa lọ sọ́dọ̀ àwọn táwọn láwọn obìnrin, fawa'adhuhunna, Ànábì wa ṣe wá sí fún àwọn obìnrin. Wa qala ya ma'shara nisa, Ànábì wa sọ pé mo pè yín o, ẹ̀yin táwọn ní obìnrin, tasaddaqna, ìyẹn sàrà àdọ́wọ́ yín. Ànábì ṣe wá sí fáwọn obìnrin. Tí ìbá iṣẹ́ ń pé ohun táwọn ní wá sí ìṣe kókó fún obìnrin ni, nígbà tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam ti ṣe wá sí fáwọn ọkùnrin ló kún bẹ́ẹ̀, àmọ́ Ànábì tó wá lọ, ó tún ṣe kí ni jàmá, ó tún wá ṣe wá sí mi fáwọn obìnrin lọ́tọ̀, níbi pé kán fi mọ̀nà, níbi pé kán fi mọ́ dèrè burúkú láyé lọ sáré kìámà. Ẹ̀yẹ jáwò, Bukhari gba hadith kan wá fún wa ẹ̀rí nípa bí pé arábìnrin lọ́rọ̀ bá Ànábì Muhammad, èyí sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé qalat nisa nàbí, àwọn obìnrin sọ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé galabna alayka rijal ij'al lana yawman min nafsik. Ẹ̀yìn pé àwọn ọkùnrin ti ń gba hadith lọ́dọ̀ ẹ̀ pípọ̀ rẹ̀ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn náà gbọ́ wá sí kan lọ́dọ̀ rẹ̀, ó sì fún wa ní ìjọ kan. Ànábì wa sọ fún wa pé ẹ̀yin arábìnrin, ẹ lọ sí ilé lágbá, izhabna ila bayti kadha, ila bayti fulana, ẹ lọ sí ilé báyìí nígbà báyìí. Ànábì wa fún wa lásìkò láti fi máa ṣe wá sí fáwọn obìnrin yìí, nítorí pé táwọn obìnrin tí wọ́n bá da, àwùjọ ó da. Báwùjọ bá da jàmá, àlèkíyàmá àwa tá wà níbẹ̀ jàmá ó padà da. Kọ́lọ́n kó tún kó dó tèmi kọ̀ ní kó sì gbàdúrà wa, kó wá já ní ìtàn sí jàmá. Ẹ má jà fi ohun tá mọ̀lẹ́kọ̀ọ́ àwọn obìnrin, má jà fi ṣe ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Abẹ́ra wa, asádìra wa, àwa ta ti ní ìgbìyànjú yìí níbi pé ìlọsíwájú fáwọn obìnrin, Ọlọ́run mà tó ràn wá lọ́jọ́ báyìí lọ. Àwa náà ta wá ń sùn ta tàpá, àpẹẹrẹ wa ń pẹ́ já tají ẹ̀ lójú oorun, ká mọ ohun tó tọ́ sí wa jàmá, nítorí pé ọmọbìnrin ló ṣe sábàbí wọ náà ẹlòmíì o, bẹ́ẹ̀ náà ló ṣe sábàbí wọ náà àlùjánnà ẹlòmíì, gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú hadith táyé ò lè gbà láti fi ṣàlàyé fún wa. Àbẹ̀ Ọlọ́run kó kún wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر